Ẹ̀yin èèyàn, ìṣẹ̀lẹ̀ àwọn ọmọléèwé wa àtolùkọ́ tí wọ́n jí gbé lóríire, àwọn tó wà ń díẹ̀, ìjọba kó wọn jáde o. Wọ́n ti kó àwọn èèyàn mẹ́ta jáde. Kì í wá ṣe pé wọ́n kó wọn jáde nìkan, wọ́n wá gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n charge wọn sí kóòtù. Ẹ wá wojú àwọn ẹni ibi kókókó mẹ́ta, ẹ wà tàrí wọn bó ṣe rí kọ́ngbẹ́kọ́ngbẹ́. Ah, ó lágbára o. Báwo làwọn èèyàn wọ̀nyí, bó ló ṣe jẹ́? Ibo ni wọ́n ti mú wọn? Ẹ gbọ́, ìgbà wo gangan ni wọ́n ti ń plan ìṣẹ̀lẹ̀ yìí? A ní mo rántí ìkan nínú àwọn former operative àjọ DSS, ó sọ onírú ìṣẹ̀lẹ̀ yìí pé ẹ̀yin kàn rò pé bó ṣe ṣẹlẹ̀ yẹn náà sáré náà o. Ó ní wọ́n ti ń plan ẹ̀ yóò lé lóṣù 6. Ẹ wá wojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta o tí wọ́n gbé lọ ilé ẹjọ́ o. Wọ́n sì ka ẹ̀sùn mélòó sí wọn lẹ́sẹ̀? Ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀. Àṣírí bí wọ́n ṣe dá group lẹ̀ lórí WhatsApp tí wọ́n ti ń train àwọn ẹgbẹ́ wọn. Ẹ̀yin èèyàn, ṣe é gbàgbé pé wọ́n ní ẹni tó lead ìṣẹ̀lẹ̀ yẹn wípé agbègbè Oríire yẹn ló ti dàgbà, ṣùgbọ́n àwọn eléyìí ìpínlẹ̀ Niger. Bó ni wọ́n ṣe connect mọ́ra wọn? Báwo ni wọ́n ṣe plan ẹ̀? Ṣùgbọ́n bó gan lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n àtàwọn ẹ̀sùn tíjọba kà sí wọn lẹ́sẹ̀. Ìjọba, ó dàbí pé eléyìí ẹ fẹ́ ṣe ní kó yá, ó better ẹjá tètè máa ṣe ní kó yá kó yá báyìí, kí wọ́n ti irú ẹjọ́ báyìí kán speed ẹ̀ kíákíá, kán tètè rán wọn lọ ṣáájú ilé ọ̀. Àbí irú àwọn eléyìí ò gbọ́dọ̀ mọ́ gbé ayé kán mọ́ gbáàrin àwọn èèyàn. Ilé ẹjọ́ wo ni wọ́n charge wọn sí? Gbogbo ẹ̀ ni wọ́n máa gbé yín débẹ̀ lórí ìkànnì Àràbà. Ọ̀rọ̀ tó ń lọ ni ìmíì tún bẹ́ẹ̀ ń bì. Ẹ tún wá wò ó, Màlàmí, ṣé ẹ gbàgbé Màlàmí? Ìjẹ́ta òde yìí ní ilé ẹjọ́ làbújá gbẹ́sẹ̀ lé àwọn dúkìá 48, ìyẹn 48. Màlàmí ti mórí lọ appeal court o. Ó ti lọ pẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ó lóun ò gbà pé wọ́n fẹ́ gba dúkìá lọ́wọ́ òun lọ́nà àìtọ́ ni o. Ẹ̀yin èèyàn, ló bá mórí lé appeal court. Appeal court bó ló mórí lé? Kí làwọn nǹkan tí Màlàmí sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí i? Mo sì lérò pé wọ́n sì máa gba díẹ̀ gan sí i, torí ó sì tún láwọn nǹkan kan. Bí ti Màlàmí tún ṣe ń jáde bẹ́ẹ̀ náà, Emefiele, ilé ẹjọ́ Supreme Court nílùú Àbújá lónìí náà, àwọn property ńláńláńlá kànjànkànjàn àtàwọn bílíọ̀n bílíọ̀n, wọ́n tún sọ ọ́ di tìjọba, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi kàn ń wò ní wípé gbogbo ohun tí wọ́n ń gbà yìí, ìjọba, ibo lẹ̀ ń kó sí? Ẹ jí ó hàn lára aráàlú o. Àbí a gbọ́dọ̀ transparency gbọ́dọ̀ wà o. Ẹ̀yin èèyàn, mo kí gbogbo yín jàre, pàápàá jùlọ ẹ̀yin èèyàn mi lágbolé Àràbà. Ẹ mo kí yín bò lójú ọjọ́ ṣe rí, a sì kú tòpin ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, lópin ọ̀sẹ̀ yìí ẹ àní kan kú lọ́nà láṣẹ Èdùmàrè. Mo wá kí gbogbo ẹ̀yin ojú tuntun náà tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ń lórí ọ̀fẹ́ láti máa darapọ̀ mọ́ wa lágbolé Àràbà. Ẹ̀yin náà káàbọ̀ o, ilé eré lẹ́yà sí. Ẹ má jẹ́ àfa eléyìí gùn, kásáré ṣe lóní kánmọ́kánmọ́. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àwọn èèyàn tíjọba gbé lọ ilé ẹjọ́ lórí bí wọ́n ṣe kó àwọn ọmọléèwé wa àtàwọn olùkọ́ wa. Ẹ má gbàgbé, wọ́n pa àwọn èèyàn méjì láàrin wọn nígbà tí wọ́n kó wọn dénú igbó. Now, ìròyìn tó jáde tó fẹ́ẹ́ jẹ́ pò ló ń trend jù lé ní báyìí, ó ní ìròyìn tá a rí níbi tí ìjọba àpapọ̀ tí wọ́n ti gbé. Ẹ wò ẹ àwòrán wọn lẹ̀ ń wò yìí, àwòrán wọn, ẹ rórí wọn pẹ́kẹ́tẹ́ pẹ́kẹ́tẹ́, àwọn ẹni bí rèé tí ń dayé láàmú. Now, àwọn èèyàn wọ̀nyí, ó ní ìjọba ni wọ́n gbé lọ ilé ẹjọ́. Wọ́n wá dárúkọ wọn. Ẹni àkọ́kọ́ tí ń bẹ nínú àwọn èèyàn wọ̀nyí, wọ́n porúkọ ẹ̀ ní Abdulrasaq Umar, wọ́n ní aka Abu Khalifa, wọ́n sì tún ní wọ́n máa ń pè ní Abu Khalidi, pé kanu méjèèjì ẹ̀ ni wọ́n máa ń pè. Ìmíì tó ń bẹ lára wọn, wọ́n pè lè ní Yunusa Musa, wọ́n ní aka Yunusa bin Musa. Hey, àwọn tẹ́rọ̀ tí ń dayé láàmú rèé o. Ẹlẹ́ẹ̀kẹta, ibẹ̀ láti rí Samsu Adamu Sani aka Abu Idza. Ẹ̀yin náà àwọn orúkọ bú tí wọ́n kàn á fi sùúrù. Now, àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n gbé lọ ilé ẹjọ́. Ìdí tí wọ́n sì fi gbé wọn lọ ilé ẹjọ́, ó ní í ṣe pẹ̀lú wípé àwọn gangan ló wà nídìí bí wọ́n ṣe wá jí àwọn èèyàn wa gbé, àwọn ọmọléèwé wa gbé lóríire. Now, gẹ́gẹ́ bí ìròyìn bó ti ṣe rò jáde, wọ́n ní láàrin ọdún 2026 dáwàá náà ni o.
Láàrin oṣù kínní sí oṣù karùn-ún, ẹ máa wo date yẹn síra wọn o. Eléyìí ló jẹ́ kí n fẹ́ àfẹ́ mọ̀rọ̀ tí ìkan nínú former operatives of DSS tó sọ. Ẹ màá kàn tí ẹ fi fọ́nrán yẹn náà sí bí ó ṣe ń lọ yìí, ẹ mọ̀ rí wò. Now, ibi tó ti ń sọ wípé tẹ bá ra àwọn ẹranko yìí tí wọ́n bá wá ṣiṣẹ́, wọ́n ti ń plan kínní yẹn tipẹ́. Wọ́n ní láàrin oṣù kínní sí oṣù karùn-ún lọ́dún 2026 yìí, wọ́n ní ni wọ́n ṣe kínní ni wọ́n gbìmọ̀, wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn èèyàn yìí. Ẹ wá máa wo àwọn èèyàn tí wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ o. Ṣe ra àwọn tí mo kọ́kọ́ dárúkọ yìí, àwọn gangan ní bàbá àṣàlẹ̀, àwọn ni trainer, àwọn ni wọ́n ń ro ọ̀rọ̀ yẹn, àwọn sì ni wọ́n ń kọ́ àwọn èèyàn wọ̀nyí bí wọ́n ti ṣiṣẹ́. Now, àwọn èèyàn tí wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ òun la rí yìí. Ẹ wá máa wò wọ́n o. Ibẹ̀ láti rí ìkan tí wọ́n porúkọ ẹ̀ ní Muhammad Sani. Àwọn ìyẹn l'operative wọn, fighter wọn tí wọ́n ń kọ́ lẹ́kọ̀ọ́.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ẹlẹ́ẹ̀kejì láti rí Jubril Muhammed àti Ibrahim Katab. Wọ́n wá ní láàrin oṣù kínní sáàrin oṣù May, wọ́n jọ lẹ̀dí àpò pọ̀. Ìdí àpòpọ̀ tí wọ́n lẹ̀ pọ̀ òun ni wípé láti wá jí àwọn èèyàn gbé nípínlẹ̀ Ọ̀yọ́. Ó lágbára o. Ṣe rí ibi tọ́rọ̀ àwọn èèyàn yìí tí wọ́n ló lè dé? Wọ́n ní wọ́n ní group kan tí wọ́n dálẹ̀ lórí WhatsApp. Group yẹn òun ni wọ́n pe orúkọ ẹ̀, wọ́n sọ orúkọ ẹ̀ fún yín o. Wọ́n pe orúkọ group yẹn ní The Oneness of Allah is the Foundation of Peace. Orúkọ group tán dálẹ̀ lórí WhatsApp nìyẹn. Now, ṣé wá rí àwọn abẹnugan wọn tí mo kọ́kọ́ dárúkọ yìí, èmi ni àwọn Yunusa Abdultababu, àwọn kìnní burúkú burúkú yìí. Wọ́n ní wọ́n lẹ̀dí àpò pọ̀ máwọn tí mo sọ yẹn. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n rèé o. Wọ́n ní wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn Muhammed Sani, Jubril Muhammed àti Ibrahim Katabu láàrin ọdún 2026 yẹn, lóṣù kínní sí oṣù karùn-ún. Wọ́n wá sọ wípé láti lè wá jí àwọn èèyàn gbé lóríire. Ṣé ń gbọ́? Wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń plan ẹ̀, wọ́n mọ ìṣẹ̀lẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò sọ fún ìjọba. Ṣé ọ̀daràn ó lọ, yóò wá lọ bájọba ni pé ọ̀daràn lòun o, òun kó àwọn èèyàn kan? Ah, ah, ọ̀daràn ni wọ́n. Wọ́n ṣàka gbogbo àwọn ẹ̀sùn jẹ́, wọ́n kà sí wọn lẹ́sẹ̀. Now, ìyẹn nìkan tó wá kọ́, wọ́n wá ní group tí wọ́n dálẹ̀ yìí, ibẹ̀ ni wọ́n ti ń kọ́ wọn gbogbo ọ̀nà tí wọ́n lè gbà, bí plan yẹn ó ṣe yọrí, bí wọ́n ṣe rìnrìn yẹn. Ẹ má gbàgbé pé ròyìn kẹ́tù kọ́kọ́ jáde tẹ́lẹ̀ wípé àwọn èèyàn wọ̀nyí, the main purpose tí wọ́n fi wá jí àwọn èèyàn gbé lórí ire ni wípé àwọn ọ̀gá wọn tí àwọn àjọ DSS mú, tí wọ́n ń bẹ lẹ́wọ̀n, wọ́n ti wá wò ó wípé táwọn bá dúró lókè ọ̀yà lọ́nkàn jí èèyàn gbé, ìṣẹ̀lẹ̀ ìjínigbé ò really kò ní mínì ń bẹ̀ yẹn mọ́, ó ti di normal life. Ni wọ́n wá wò pé ibo làwọn lè wá, káwọn wá sí south. Táwọn bá wá sí south, àwọn mọ̀ pé ah, nǹkan máa ń ká wọn south lára, wọ́n ó sì sáré spread ẹ̀ káàkiri social media, gbogbo ayé ló máa gbọ́, so that pressure á lè wà lórí ìjọba láti release àwọn ọ̀gá wọn. Now, ìdí tí wọ́n fi wá sórí ire nìyẹn. Now, ẹgbẹ́ méjì wá ni o. Ẹ rí i pé àwọn ẹgbẹ́ Ansaru, ó ní leader wọn làwọn méjèèjì tí wọ́n wá torí wọn jẹ́ ọmọ gbé. Now, ṣẹ́wárà wọn, àwọn kinní burúkú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹgbẹ́ táwọn tó ń ṣe tiwọn ó tún yàtọ̀. Ẹgbẹ́ tiwọn ní Darussalam. Wọ́n wá ní àjọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ Jamatu Ansaru Muslima Fi Bilidis Sudan Asaru, a proscribed organization. Now, ẹ má gbàgbé pé àwọn ẹgbẹ́ yìí, Asaru yìí, ẹgbẹ́ tíjọba ti sọ wípé ẹgbẹ́ àwọn afẹ̀míṣòfò lélẹ́yìí, kò sí òfin ti dè wọ́n lù. Wọ́n ní pé wọ́n wá jọ lẹ̀dí àpò pọ̀ máwọn ẹgbẹ́ burúkú yìí wípé wọ́n dáràn, ó lòdì sófin Nàìjíríà, ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn ẹ̀sùn yẹn. 10 ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀. Ibi tí àwọn ẹ̀sùn yẹn ti bẹ̀rẹ̀ rí, ẹ̀sùn alákọ̀ọ́kọ́ òun ni wípé, ẹ mọ́ wàá gbàgbé ṣẹ́rẹ́ àwọn tá a sọ yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìpínlẹ̀ Niger ni wọ́n wà o. Bẹ́ẹ̀ ni, ìpínlẹ̀ Niger ni wọ́n wà. Ṣe rí, mo mọ̀ pé ẹ mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ yìí, àwọn òtítọ́ máa máa unfold. Òtítọ́ kan ló tún ti unfold yìí sìn. Picture wọn rè, ẹ rí i pé wọ́n gbéjú àwọn eléyìí síta ń sìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ṣe rí gbogbo àwọn tí wọ́n sì mú yẹn, ẹ sì ẹ gbọ́ mi ìbáyìí, gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ náà, wọ́n kó àwọn náà síta. Torí ẹ̀ lèmi ṣe sọ láwọn ètò tí mo ti ṣe bí ìjẹta, bí ọjọ́ mélòó kan sẹ́yìn, wípé you can't be expecting ìjọba tàbáwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n sáré mọ́ kó gbogbo wọn síta tí wọ́n bá ti parí iṣẹ́ ìwádìí tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú wọn. Ẹ gbàgbé, wọn lè kó wọn síta. Àwọn èèyàn kankan tí ẹ sọ pé só yẹ kí wọ́n kó wọn wálé ẹjọ́, ìjọba ò ní kàn déédéé lọ gẹ́ẹ̀tì wọn ó kó wọn wálé ẹjọ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn náà, ikú lè rí ẹsẹ̀ òun lọ̀rọ̀ wọn ló máa já sí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ ṣáà já sì máa wo ọ̀rọ̀ yìí. Gbogbo oríṣiríṣi àwọn ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ nìyẹn. Wọ́n ti kó àwọn mẹ́ta jáde. Mo mọ̀ pé àwọn tó kù láìpẹ́ láì jìnnà, ṣe rí case iṣẹ́ ẹ gbọ́ dẹ́ndẹ́, ẹnu ó yà yín, òtítọ́ mọ́ unfold ni. Ṣùgbọ́n ẹja bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tọwọ́ ti tẹ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ, ẹ kúkú ti mọ̀ wá lórí ìkànnì Àràbà pé báwa bá ti mú story kan báyìí, àgàgà àwọn developing story, a mọ̀ fún yín ní update lórí ẹ̀. Subsequent update tó bá ń jáde, a mọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. N tá a gbé lọ́wọ́ nìyẹn. Tá a bá sì rẹ́yìn ọ̀rọ̀ eléyìí, à ní padà ńbẹ̀. Èmi àtẹ̀yìn àwa ní kú láṣẹ Èdùmàrè. Ẹlẹ́ẹ̀kejì ní ti Màlàmí. Ẹ̀yin èèyàn, Màlàmí tí ilé ẹjọ́ gíga nílùú Àbújá ìjẹta òde ìkọ́ náà nílé ẹjọ́ ni wọ́n gbé ìdájọ́ kalẹ̀, níbi tí Justice Joyce Abdulmalik tó ti ní àwọn àjọ EFCC wọ́n rí ọ̀rọ̀ wọn, wọ́n rí sọ, wọ́n proof case wọn beyond reasonable doubt láti jẹ́ pé kí gbogbo dúkìá Màlàmí, ẹ má gbàgbé 57 ni, ṣùgbọ́n out of 57 wọ́n gba 48, wípé wọ́n rí case wọn proof o, pé Màlàmí ò lè ṣàlàyé ibi tó ti rówó, pé gbogbo orí ọ̀fẹ́ tí wọ́n fún Màlàmí, pé kò lè sọ iṣẹ́ tó ń ṣe, the source of income tó ti rí owó kọ́ gbogbo yunifásitì, àwọn hòtẹ́ẹ̀lì ńláńlá kànjànkànjàn, àwọn duplex ńláńlá, àwọn iléeṣẹ́ ńláńlá. Ṣé bí mo fi hàn yín, àwọn náà sì lẹ́sùn tún wò yìí now. Ṣùgbọ́n Màlàmí ló bá mọ̀ yarí, ló bá gba ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ. Ó lẹ́jọ́ tí ilé ẹjọ́ tí Justice Joyce Abdulmalik tó dúró lé lórí tí wọ́n ti gbé ìdájọ́ yẹn kalẹ̀, ó ní kò tẹ́ ń lọ́rùn. Fún díẹ̀ yìí ni former attorney general, ẹni tó ṣe mínísítà ọdún 8, tó sì ti kárí kó property tó tó bẹ́ẹ̀ yẹn jọ, ó ga o, ló bá ní kí àwọn agbẹjọ́rò òun pé kí wọ́n tẹ̀síwájú o, kí wọ́n lọ sí appeal court o nílùú Àbújá. Kódà ọ̀rọ̀ yìí lẹni tó jẹ́ agbẹnusọ ẹ̀ lórí ètò ìròyìn, ìyẹn Bello Doka, lónìí gangan ni wọ́n fọ̀rọ̀ yẹn síta pé àwọn ti gba appeal court lọ́wọ́ látàrí wípé ẹjọ́ tí ilé ẹjọ́ gíga ìlú Àbújá dá tí wọ́n fi gba gbogbo dúkìá lọ́wọ́ wọn pé kò tí àwọn lọ́rùn, pé fún díẹ̀ yìí àwọn ó tẹ̀síwájú láti ṣe kíni, láti lọ sí ilé ẹjọ́ gíga èyí tí ń bẹ nílùú Àbújá láti lọ contest wípé kò tí àwọn lọ́rùn, pé àwọn fẹ́ prove case àwọn. Ilé ayé mọ̀ lágbára o. Wọ́n tún sọ ń bẹ̀rẹ̀ pé àwọn fẹ́ fi tẹ́ gbogbo àwọn olólùfẹ́ àwọn lọ́rùn, àwọn olólùfẹ́ former attorney general, pé kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n má bẹ́ẹ̀ yẹn kankan fa wàhálà. Ẹ̀dẹ̀mọ́lé ayé náà rí wọ́n ní bí èèyàn bá ń gúnyán, kó mọ̀ gúnyán faraàlú fún gbogbo èèyàn, yóò lọ́ta. Kéèyàn sì máa sọ̀kò sọ́jà, kó mọ̀ lẹ òkúta máwọn èèyàn, yóò tún ṣe kíni, yóò tún lọ́rẹ̀ẹ́. Bí ilé ayé ṣe rí nìyẹn. Now, Màlàmí ń pàrọwà fún àwọn supporter ẹ̀ o nípínlẹ̀ Kẹ́bí pé kí wọ́n má bẹ anybody fa wàhálà o, pé ìdájọ́ òdodo yóò tún padà wáyé. Ṣùgbọ́n ẹ já wo ohun tí ó bá bọ̀ ń bẹ̀.
Wọ́n ti lọ ilé ẹjọ́ appeal court, ṣùgbọ́n ẹ já wo ntí ilé ẹjọ́ appeal court ntí àwọn náà gbé kalẹ̀. Ẹ má gbàgbé wípé adájọ́ Emeka Nwite, òun ló kọ́kọ́ gbé temporary forfeiture lé àwọn property yẹn lórí kí Joyce Abdulmalik kóun tó wá fòtélé pátápátá. Àwọn adájọ́ yìí tẹ̀lé ń wò yìí, ah, mo respect wọn o. Wọ́n máa ń mo gbóṣùbà kárí fáwọn adájọ́ yìí, ṣùgbọ́n ẹ já wo ohun tí ó ṣẹlẹ̀ ní appeal court, ní tí yóò jẹ́ àbájáde ìyẹn náà ó lọ. Now, ọ̀rọ̀ Emefiele, ah, sorry jàre, Emefiele ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé Emefiele òun náà ní ti ń jẹ́jọ́ lé lórí wípé òun náà sowó báṣubàṣu. Wọ́n bá lẹ́ni tó fìyà jẹ ọmọ Nàìjíríà jù láyé, Emefiele ni nígbà new naira note. Ah, n tójú àwọn èèyàn rí lù yìí ó lágbára. Ṣùgbọ́n àwọn dúkìá rẹ̀ kan náà ń bẹ tí ẹjọ́ ti wà lórí ẹ̀ tó ti tójọ́ 3, ṣùgbọ́n Supreme Court náà tó tún gbà lọ lónìí, ìjákulẹ̀ ní Emefiele ló tún bá pàdé ńbẹ̀ o. Kí sì ní ìjákulẹ̀ tó bá pàdé ńbẹ̀? Ilé ẹjọ́ gíga, ìyẹn Supreme Court tí ń bẹ nílùú Àbújá, ní táwọn náà tó dá lórí ọ̀rọ̀ ẹ̀ ní wípé àwọn dúkìá rẹ̀ sẹ́ tí wọ́n torí ẹ̀ gbé wálé ẹjọ́ yìí, wọ́n ní kó di tìjọba níṣẹ́, pé àà wípé ọ̀nà èrú, ọ̀nà olè, ọ̀nà jìbìtì l'Emefiele ló fi kó gbogbo ẹ̀jọ́. Àwọn ilé kànjànkànjàn náà ń bẹ lóríṣiríṣi tí wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn nìkan tó wá kọ́, owó kan tùlùtùlù, billions of naira, ilé ẹjọ́ náà wọ́n tún ṣe kíni, wọ́n tún gbẹ́sẹ̀ lé wípé owó yẹn o, kó ṣe kíni, kó tún di ti ìjọba. Lélẹ́yìí tó túmọ̀ sí pé lẹ́nu ọjọ́ 3 yìí, ah, tíjọba yìí tán bá lè tẹ̀síwájú báyìí, ṣé ń gbọ́ mi, tí wọ́n bá lè tẹ̀síwájú báyìí, àwọn owó, àwọn dúkìá tí wọ́n sì ń gbà yìí, tí wọ́n lò dáadáa, ó yẹ ká yí àwọn aráàlú ó yí padà o. A fẹ́ gbọ́ story o, a fẹ́ mọ̀ ní tẹ̀ ń fi gbogbo àwọn owó yìí tẹ̀ ń fi ṣe. Ẹ̀yẹ́ wò ń sìn tí màlà ẹ̀ bí kí náà ń pè tí Emefiele yìí, òun lè léyìn sìn oríṣiríṣi àwọn nǹkan kan jẹ ṣẹ́ràn tán náà di ọ́fíìsì ìjọba mú yìí. Wọ́n níbẹ̀rù Ọlọ́run o. Owó tí wọ́n lè ná tán, wọ́n á wá kó gbogbo ẹ̀jọ́. Ẹ máa gbọ́ o. However, the Supreme Court restored the trial court decision, effectively returning the seven properties to federal government through final forfeiture. Ẹ ti rí, ẹ ti rí, ó ti kọ́kọ́ appeal ẹ̀ tẹ́lẹ̀ níbi tí appeal court tí wọ́n ti set aside the judgement tí high court tí wọ́n ṣe kíni, tí wọ́n give, ìyẹn appeal court kan tí ń bẹ lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n lẹ́nìí yìí, appeal court àbí Supreme Court ìlú Àbújá, ó ní no, pé ẹjọ́ tí high court dá ó làwọn tẹ̀lé, gbogbo àwọn dúkìá yẹn kò di tìjọba. Owó rẹpẹtẹ, ilé lóríṣiríṣi, company lóríṣiríṣi. Ṣùgbọ́n ìjọba àfọlọ́ǹbẹ̀yìn, ẹ jẹ́ kí transparency wà lórí gbogbo tẹ́ ń recover yìí o. Ẹ jẹ́ kó wà o, kó kàn má jẹ́ pé a kàn gbọ́ pé ẹgbà nǹkan ni ànímọ́ bó ṣe lọ mọ́ o. Ẹ̀yin èèyàn wa, eléyìí ni mo rí tí mo rò pé a gbọ́dọ̀ gbá àwọn nǹkan tó bàǹtàbàǹtà tó báyìí ká mọ̀ fi wá tó ẹ̀yin èèyàn wa, ká mọ̀ fi tó yín létí. Ẹ jẹ́ àwòrán fi mọ́ báyìí. Tí àwọn update míì bá tún wà subsequently, ẹ kúkú tí mo wà lórí ìkànnì Àràbà, àtúmọ̀ mu wá fẹ́yìn èèyàn wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa o pé a kú ẹ pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, lópin ọ̀sẹ̀ yìí, orí wa ò ní gbàbọ̀dé o. Ẹ ṣeun o tẹ́ ń wò wá.